Ní o, ọdún ayọ̀ ló sì mọ̀ṣẹ́ láṣẹ lẹ́dùnmarè. Ọdọọdún ní sápẹ́rúwé, ọdọọdún lẹ́wà wà o, ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ òòṣà, ọdọọdún làárọ̀ mọ̀bí lórí àtẹ. Ọlájídé Oṣọdún èyí náà ó tún ṣe mí sí lọ́lá Elédùmarè, nínú owó, nínú ọmọ, àláfíà, òun àìkú balẹ̀ ọ̀rọ̀. Ìgbà rẹ tí ń dùn yí, Ọlọ́run ọba ó máa níjó tán. Yíyẹ ní yẹyẹlé o, rírọ̀ ní radàbà lọ́rùn o, ara òní ní ọláṣẹ lẹ́dùnmarè. Wọn máa dáṣẹ́ ara mi jẹ́ lọ́jọ́ tòní o. Àárín ọlọ́ọ̀rẹ́ rẹ̀ ló pè mí sórí aago. Ó ní oge ayò níní ìṣọjọ́ bí ẹni bí ẹni, èèyàn bí èèyàn, dákun wá bá mi kí i, kí o sì tún bá mi kí i o. Àárín ọlá ní kí ọ dáadáa o. Ó ní kí ọ, ó ní bọ́ nípa lọ́wọ́ bàbá tirẹ̀ nílùú Ìmọ̀ta. Ńlẹ́ ọmọ Ìmọ̀ta àyà yóò, ọmọ àṣokò bí ẹni ṣẹ̀kẹ́, ọmọ ẹlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ o, ọmọ ẹlúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ ìmọ̀lẹ̀ àfẹlẹ̀jà, ọmọ àtàrí kan gbómi dúró, ọmọ akénígbó, ọmọ akénígbó kẹrù ó bàrà ọ̀nà o, ọmọ onígbò mọ́démọ́dé o, ọmọ onígbò mọ̀wọ́ mọ̀wọ́, àjòjì tó bá wọn gbòòrò yóò sì dẹni ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ asáwọn ní pọ́ìkì pọ́ìkì ẹsẹ̀, Ìjẹ̀bú ni ọmọ eré níwà, bóun Ìjẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní o, bóun Ìjẹ̀bú àwọn ní rẹ̀ ní wíníwíní, bóun Ìjẹ̀bú abẹ́ni rẹ̀ yòókù àmúṣọdún àgẹ̀mọ. Ìwọ lọmọ alágẹmọ 16, ọmọ alágẹmọ òtún yọ̀wọ̀yọ̀wọ̀, òòṣà jẹ́ǹdà bí onílé yìí o. Wọ́n fi ń pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, ọkùnrin Ìjẹ̀bú owó, obìnrin Ìjẹ̀bú owó, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́. Àárín ọlá ọ̀rẹ́ rẹ ní má fárí apá kan dápá kan sí o. Ó tún wá ní bọ́ délé màmá tó bí ọlọ́mọ nílùú Èkó. Èkó nílé o, Èkó ní í ṣe lè màmá rẹ̀. Ńlẹ́ ọmọ Èkó àkété ìlú ọgbọ́n, Èkó àrómi sálẹ̀ gbẹlẹgbẹ, Èkó àrọ́ dédé màmá já, Èkó àfíjú wọjà márìn gbẹ̀ǹdẹ́kẹ̀, ọ̀bùn wọjà bára ṣíọ̀ṣíọ̀, Èkó àdélé tàǹgẹ́rẹ́ tí ń sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ, Èkó àrómi sálẹ̀ gbẹlẹgbẹ ìlú alágbálúgbú omi, Èkó àrómi sálẹ̀ gbẹlẹgbẹ ìlú alágbálúgbú omi ọ̀sà. Ta ló lẹ́yìn olómi lẹ́kọ̀ọ́? Ẹ bá mi bí wọ́n pé ta ló la bàtà bó tún bá bomi kómi, àní ta ló la bàtà bó tún bá bodò kódò? Ńlẹ́ ọmọ Kútẹ̀rẹ́ àṣà lóògùn, òòṣà ni ẹ̀ṣẹ̀ ẹ má ṣe Kútẹ̀rẹ́ o. Òòṣà ń gbòbí Kútẹ̀rẹ́ ń gbòdìdí orílẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ẹni bá dèlù Èkó tí kò gbọ́n, onítọ̀hún ò lè gbọ́mọ láyé ń bí. Èkó kété ìlú ọgbọ́n, ìlú òye, bèbè ọlọ́pọ̀ríkì lè màmá rẹ̀. Ọmọ ọlọ́jọ́ bí òní, orí rẹ̀ àfiré ní lọ́jọ́ gbogbo. Àbùkù wá nìkan, Elédùmarè oníjó kanjúkú. Iwájú lọ́pẹ́ bíi tí ń rẹ́ sí o. Àjọrẹ́yìn oníkan ọlọ́lọ́lọ́hún ọba, ara òní ní ọ́, onímọ̀ nira. Gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere. Ọlájídé o, ọlá rẹ̀ yóò máa jí, òní fọlá pìtàn lọ́lá Elédùmarè, onírógun àmúbọ̀ o. Ìpẹ̀tẹ́lẹ̀ rẹ̀ ò wá ní báráyé nú, onítọ́jú lẹ̀ mọ́lẹ̀ lọ́lá Ọlọ́run ọba. Ọdún ayọ̀, ọdún dùnnú ló sì mọ̀ ṣe. Ìwòyí àmọ́dún, igbá ilé rẹ̀ eléni, àwọn ilé rẹ̀ eléni, gbogbo ohun ní rẹ̀ eléni. Àárín ọlọ́ọ̀rẹ́ rẹ̀ tún wá ní mọ́ sọ fún ọ wípé.